Aṣoríire o, ẹlẹ́dàá wa, àwa dúpẹ́ o. Aṣoríire o, ẹlẹ́dàá wa, àwa dúpẹ́ o. Ah, we are so happy, happy, happy. Oh God, happy. Kí ni date èní yìí ná? Today's date is 7th of March, 7th of March, ìyẹn year 2022. We are so happy that our son, our notable son, our son, ìyẹn Sunday Igboho Òòṣà, bàbá Dami owó, bàbá Dami, is released from the prison o, of Benin Republic. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. According to his lawyer o, wọ́n ní wípé we are pleased to inform you all that Sunday Adeyemo, aka Igboho Òòṣà, has been released from prison to his medical practitioners under the agreement that he should not leave the medical center or Cotonou for any reason whatsoever. They say he should not leave Benin Republic. He should that he was released on medical condition. He was released on medical condition and he was released. Wọ́n fà á, ìyẹn túmọ̀ sí wípé wọ́n fà á lé ọwọ́ ìyẹn Banji Akintoye, ìyẹn Professor Banji Akintoye àti Professor Wọlé Ṣóyínká. Professor Wọlé Ṣóyínká, àwọn méjèèjì yẹn, àwọn ògbóǹtarìgì ọmọ káàárọ̀ òjíire, àwọn gangan òun ló yẹ ká gbé òṣùbà fún, ká gbé ọpẹ́ fún. Àwọn méjèèjì yẹn ni wọ́n mọ bọ́n ṣe rìnrìn yẹn. Wọ́n ṣà ní wọ́n fà á lé Professor Banji Akintoye àti Professor Wọlé Ṣóyínká, wọ́n fà á lé wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ ti sọ wípé wọn ò gbọ́dọ̀ fi ìlú Benin Republic lẹ̀ o, wọn ò gbọ́dọ̀ fi medical center sílẹ̀ o, wọ́n ní wọn ò gbọ́dọ̀ fi ìlú Kútọ́nù lẹ̀ o. But a ti dúpẹ́, a dúpẹ́ pé wọ́n tẹ̀ ti kúrò nínú prison Benin Republic. A dúpẹ́, but at least he's going to have his freedom no matter what. Even if he cannot leave Benin Republic, at least he is going to have his freedom. He is going to be able to move about. He is going to take a fresh, fresh air. At least he will be able to sleep in the night with his wife. At least, at least, ah, ọmọkùnrin á tiẹ̀ jẹun tó máa wọnú, á sun oorun tó máa sùn gbádùn, á tiẹ̀ ní free movement, bó tiẹ̀ jẹ́ within Benin Republic, ah, mind. Ó ṣáà ti kúrò nínú prison yẹn, ó kúrò nínú prison yẹn. Ìyẹn, this is the first step. Before you know it, gbogbo orí burúkú tí Benin Republic ń ṣe àárọ̀ lára yín. Ọmọ ọlọ́mọ á gun plane, á máa lọ Germany ẹ̀ padà, á máa lọ Germany ẹ̀ padà. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́. Today is a happy day. Honestly, this is a good news. This is a good news. Today is a happy day. Every sons and daughters of Yoruba land are happy. We are happy. We are happy. This is the first step to everlasting joy. This is the first step to everlasting joy. Thank you. Ó yẹ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akintoye àti Professor Wọlé Ṣóyínká. We are eternally grateful. We are eternally grateful. At the same time, no, a kì í dúpẹ́ ara ẹni. Ẹ ṣé o, a dúpẹ́ o. Ah, thank God abẹ́rẹ́. Thank God, thank God this man is free. He's free. Ah, wọ́n tú okùn lọ́rùn ẹ̀, is free. He will go for medical you know medical I mean treatment. He will go for medical treatment. Á tiẹ̀ jóúnjẹ gidi. Ah, á jóúnjẹ gidi. Ẹ ṣáà má gbé problem kọ bàbá oníbàbà láyà báyìí o. Ẹ má gbé problem tí yín lù láyà báyìí o. Ẹ jẹ́ kó sun, ẹ jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróǹro báyìí, ẹ jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróǹro. Inú gbogbo wa tẹ̀ ń dùn, inú wa ń dùn náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ momi sí inú dídùn yẹn, jẹ́ àmọ́mi sí.